Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nítorí màmá mi Tóyìn Kọ́ládé máa wá sọrin wípé Ọlọ́run tó ń dáàbò bò wọ́n láàárọ̀ lọ́sàn-án níbikíbi tó bá lọ, Ọlọ́run agbára wọn kò ì tó o. Bàbá fagbára wọ̀ wọ́n, ẹ̀mí mímọ́ tẹ fún wọn kò ì tó o. Jésù bá gbé wọn wọ̀, agbára wọn kò ì tó o. Bàbá ló bá wà wọ̀ mí, ẹ̀mí mímọ́ tó fún mi. Jésù wá gbé mi wọ̀. Yes! Hallelujah. Ṣé pásítọ̀ ni? Ṣé wòlíì ni? Ṣáláwo ni? Tó ń pẹ orí yín lọ́wọ́ ẹ̀? Ta ló morúkọ yín lọ? Ọ̀run ṣí. Nítorí Tóyìn Kọ́ládé àti ẹ̀ ṣe wòlíì bọ̀. Màlíkà ikọ̀ gbórin ẹ̀mí wá. Ọ̀run ṣí. Ìwọ ọ̀run ṣí nítorí tèmi ṣí mo sọ. Ó ní òun tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe la ṣe pé ó yá gbé sókè. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe la ṣe pé ó ní ẹni bẹ̀rẹ̀ kó nawọ́ sókè. Ire owó. Ẹni bẹ̀rẹ̀ kó nawọ́ sókè. Ire ọmọ. Èmi bẹ̀rẹ̀ mo lọ́wọ́ mi o. Ṣé ẹ bá gbogbo ẹni tó jó ń bí sínú ẹ bá dùn pé èmi Adéfìlẹ̀ kò pé tiẹ̀ jẹ́ nú owó wọn má mi jẹ́ nìkan mú kan ṣe báyìí. Ìwọ tí inú ẹ̀ ò bá dùn sí tó bá ṣe wà láì kó tó délé wàá kú dànù. Sọ pé gbogbo ayé èdè sùgà. Áńgẹ́lẹ́ wo lẹ́fún? Áńgẹ́lẹ́ wo lẹ́fún? Ẹ̀mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, alọ́ba, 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 ṣé lọ́ba ọba? Torí Ọ̀jájá èrò kálẹ̀ lé Ifẹ̀ o. Màmí Ògúnwùsì kábíyèsí ikú bàbá. Ọ̀jájá gbàgbọ́gbàmù jìgìjìgì igbákejì òòṣà. Ọba Ògúnwùsì. Èrò kálẹ̀ lé Ifẹ̀ o. Ayé Ifẹ̀ èrò kálẹ̀ lé Ifẹ̀. Máa wá padà sí nọ́mbà yẹn ó yá. Tóyìn Kọ́ládé aya Kọ́ládé ìyáládé ògbó bàbá mọ́dé. Tóyìn Kọ́ládé aya Tóyìn Kọ́ládé. Tóyìn Kọ́ládé aya Tóyìn Kọ́ládé. Ohun wíwọ́ fún mi mọ́mọ́ gbàgbé ọ̀ní bá ti wí tọ́ rẹ̀. Ẹ dúró, ẹ dúró, ṣe rí fídíò yìí, fóònù wà bí, fídíò wà bí, ó máa lọ káàkiri pé wọ́n rí mi bí, wọ́n rí Sake bí, wọ́n rí màmá bí, wọ́n tún rí màmá mi Tóyìn Kọ́ládé. Ó ti tán, mo ti tán sísà. I don make, I don blow, I don hammer, I don hammer. Tóyìn Kọ́ládé, ẹ̀yin lọ́mọ Ìjẹ̀ṣà. Olóbì ìwọ́wọ́ ti rí wọ́n, olóbì ìwọ́wọ́ ti rí wọ́n. Èyí tó da àwọ̀ sápò ẹni, èyí tí ó da àwọ̀ sínú igbó. Ìjẹ̀ṣà nìyẹn, ẹlẹ́ni ewele, ẹlẹ́ni àtẹ. Pàkọ́ṣọ̀ kó ní mo máa lè sọ nípa Ìjẹ̀ṣà. Ṣé kí n wí o, mo lè sọ nípa Ìjẹ̀ṣà, ṣé kí n wí? Tímọ́tímọ́ Káyọ̀dé mi bá mi rántí, mo lè sọ nípa Ìjẹ̀ṣà. Ṣé kí n wí o, mo lè sọ nípa Ìjẹ̀ṣà, ṣé kí n wí? Ọmọ ọ̀rọ̀ wà rú òbòkun rẹ̀ mi, òbòkun rẹ̀ mi, Ìjẹ̀ṣà òbòkun rẹ̀ mi. Ọmọ wa ti Kọ́ládé Tóyìn, ìran Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá. Tí wọ́n bá lè bí èkùrọ́, ẹ̀gbọ́n mi kò fún Ìjẹ̀ṣà jẹ́. Ice Sake.
Jákè, màámi, ṣẹ́rí bàbá mi yìí, ẹ ti yó èsì. Ṣẹ́rí bàbá yìí, wọ́n ṣàfẹ́ kó dá fún mi. Kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún àwọn ọmọ yín. Bàbá ẹ̀. Màámi Tóyìn Kọ́ládé. Báyé bá ń jáyé bẹ́ẹ̀ ọ̀bá jẹyàn. Orí burúkú kò ní yá lọ lẹ̀dẹ̀ yín. Ire owó, ire ọlá, ire àlàáfíà nítorí Adé Flavour lásìkò yìí. Ọmọ pọ̀ bàbá, ọmọ pọ̀ lọ́wọ́ wọn, àwọn ọmọ tí mo sọ àwọn olórin ni, wọ́n tó 1 million. Mo wá join 1 million and one, ìyẹn ni wípé ẹni wípé tí ẹ pọ̀ jù nítorí Adé Flavour. Kọ́ládé. Ẹni ìgbé tí ẹ pọ̀ jù nítorí Adé Flavour. Wáwọ́ sùkú bí èrè. Wáwọ́ sùkú bí èrè ní òótọ́ yìí. Wáwọ́ sùkú bí èrè ní òótọ́. Àyàkọ́ládé. Wáwọ́ sùkú bí èrè ní òótọ́ yìí. Wáwọ́ sùkú bí èrè ní òótọ́. Torí pé ẹni pé tí ẹ pọ̀ jù nítorí Adé Flavour. Ẹni pé tí ẹ pọ̀ jù nítorí Adé Flavour. Wáwọ́ sùkú bí èrè ní òótọ́. Tóyìn wọn ò ní kú, wọn ò ní rò, wọn ò ní wọlé dókítà nígbà kankan wá dàlé wọn lórí. Iṣẹ́ wọn ti dàlé wọn lórí. Ókè. Ókè. Ó yá Tóyìn ló wá kọrin, sọ fàlàyọ̀ ló sọ. Ọmú kọ́kọ́rọ́ ẹ ti ilẹ̀kùn igi ṣòkòtò. Ẹgbẹgbẹ́ yín kẹ́ jòkó jẹ́ o. Ayakọ́ládé, ẹ bá mi kí Tóyìn, ẹ bá mi kí Tóyìn o. Tóyìn, ìdílé bí yẹ́lò ní tèmi, ẹ bá mi kí màmá tèmi ní gangan. Àtóyìn bébí o, àtóyìn bébí. Sọ fàlàyọ̀ ló sọ, ọmú kọ́kọ́rọ́ ẹ ti ilẹ̀kùn igi ọpọlọ. Ẹgbẹgbẹ́ yìí kẹ́ jòkó jẹ́ o. Tóyìn ló ní àwa ayé. Ẹlẹ́nu rẹ̀ sọ. Wọ́n lè sọ ohun tó wù wọ́n o. Nígbà tó ń sọ̀rọ̀. Èsókè àwọn ayé. Tóyìn Kọ́ládé, wọ́n lè sọ ohun tó wù wọ́n o. Àwọn kéwọ́n bí ọtí mélòó wá kọrin wípé ẹ̀yin láwo bàbá o. Arábàbí olúwa mọ̀ Lagos, Máyégún jẹ́ náírà gbogbo lè kí ẹ. Tóyìn Kọ́ládé, àwọn Káyọ̀dé mi tí jẹ́mi Kéfà o. Aláṣẹ Kéfà Hotel and Suites, Ìkòdúlàwà. Ọkọ̀ tí mo jí sọ́la ni ẹ bá mi kí Kéfà o. Ó ní ẹ̀yin láwo bàbá o. Arábàbí olúwa mọ̀ Lagos, Máyégún jẹ́ náírà gbogbo lè kí. Wọ́n tún Tóyìn, wọ́n tún náwó fún Àlábì Pasuma tí jẹ́ ọ̀gá ńlá gbogbo ní Fújì. Bàbá kọrin wípé ẹ káàbọ̀ sílé agbára pàṣẹ kò. Kọ́ládé Tóyìn, wọ́n ní olẹ́rù kú orí disciple. Tọ́ba ní ẹ̀kọ́ yé máa ṣọ̀tẹ̀ kó lọ́ba. Wọ́n ní ọ̀gá ní ṣọ̀tẹ̀ kó lọ́ba. Tóyìn ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ó yá Tóyìn ló wá kọrin, ó dẹ̀ díjú wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tún máa wí. Àyàkọ́ládé, bá mi tọ́jú lórí tèmi, mo jí sọ̀lá mi o. Àyàká òní kọ́rin tó mi gbogbo àpapọ̀ nílé lóko. Tóyìn Kọ́ládé, ó dẹ̀ ti ju wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tún máa ṣàkọ. Akọ kí náà wá ń ṣe òkò ẹ̀ o. Irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù o. Tóyìn Kọ́ládé, àwo tí Ibro too much money, aláṣẹ Brazo Hotel ti wá ní. Ó ní Brazo, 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 Brazo. Ìyá alájẹ gbogbo àpapọ̀. Ó mà ti mú mi gbàgbé gbogbo ẹrù pátá.
Tẹ̀yìn boys yẹn gbọ́. Sake, bàbá tí mú yìí gbàgbé, ẹ bá gbọ́ acapella, wá gbọ́ Sake, ó ti mú yìí gbàgbé, ó ti mú yìí gbàgbé. Ìbànújẹ́ gbàkan. Ìbànújẹ́ gbàkan. Special number látọwọ́ Tóyìn Kọ́ládé sí Sake ọmọ Fáyìntán ni. Ó ti mú yín gbàgbé. Ó ti mú yín gbàgbé. Gbogbo yamayama. Gbogbo játijàti. Gbogbo rédèrèdè. Kọ́ládé Tóyìn ló sọ pé wẹ́rẹ́wẹ́rẹ́. Àṣẹ wẹ́rẹ́ ní sọ́lúwa. Ọba tí mo pè tó jẹ́. Àṣẹ wẹ́rẹ́ ní sọ́lúwa. Ọba tí mo pè tó jẹ́. I never knew you would wanna be this way. I never knew you would wanna be this way. I never knew you would wanna be this way. Wanna be this way. Thank you, Jesus. I never knew you would wanna be this way. I never knew you would wanna be this way. I never knew you would wanna be this way. Wanna be this way. Thank you, Jesus. Àìmọye ìyá alájẹ́. Wọn ò mọ̀ wọ́n. Òye alájẹ́. Àwọn rubbish ìyá alájẹ́. Tó mọ̀ lẹ́nuwí ẹ̀. Àwọn ní àwọn àdàbà tó lè fò tó ní wings. Ìyá alájẹ́ yàtọ̀ síra wọn. Tá a bá pè ìyá alájẹ́, ẹni tá a pè ó yàtọ̀ sẹ́ni tó yọjú. Tóyìn Kọ́ládé, abínibíni ó yàtọ̀ sábílítì. Àwọn kan wọ́n pera wọn ní ìyá alájẹ́, wọn tí ẹ̀ fi wọ́n joyè. Iṣẹ́ orí bá fi rán mi. Tó o bá mọ Tóyìn Kọ́ládé, owó dé, ọlá dé, ọmọ dé, àìkú bá lọ́lẹ̀ ọ̀rọ̀ gbogbo ẹ̀ ló wọlé fún ẹ. Tó o bá mọ Tóyìn Kọ́ládé, owó dé, ọlá dé, ìbùkún dé, àìkú bá lẹ̀ ọ̀rọ̀ ó wọlé fún ẹ. Abínibí yàtọ̀ sábílítì, ó jura wọn lọ. Torí Tóyìn Kọ́ládé bá wá kọrin. Ibi ó sì mí dé. Mímọ̀ pé mo lè dé bẹ̀ o. Òun yíyan lọ́gbọ̀n o. Ice. Tóyìn Kọ́ládé ló ní kí sọ fún gbogbo ẹ̀dá pé kọ́ máa gbàdúrà. Ó ní gbogbo ẹni tó bá lé ògo ohun látọ̀dọ̀ màmá mi, ó ní kó máa gbàdúrà. Torí pé gbogbo wa dàbà tí kò lè fò, ayé ló tún wọ́n dá. Ẹlòmíín lé ògo kò rí ògo yẹn. Ẹlòmíín lé owó kò rí owó yẹn. Àìmọye olórin, àìmọye èèyàn tí ò kọrin tó ń ṣe oríṣiríṣi nǹkan. Torí ọmọ Tóyìn Kọ́ládé lọ́wọ́ ọmọ bàbá mi. Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọ́n dá. Mami, ayé ló tún wọ́n dá. Ayé ló tún wọ́n dá. Sáké, ẹgbẹ́ mo bẹ̀ o Ọlọ́run mi. Ayé máa tún mi dá. Olórin kan tún kọrin. Ice. Tẹ́ ẹ bá mọ Buhari, tẹ́ ẹ bá mọ Ambode, tẹ́ ẹ bá dé Àpápá, tẹ́ ẹ bá mọ àwọn èèyàn, tẹ́ ẹ bá mọ Tóyìn Kọ́ládé, ibi tí àwọn èèyàn 1 million tí wọ̀n wọ́n, wọ́n máa sún kọ èèyàn kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ. Ó èmi kẹrẹkẹrẹ ó kàn mí o. Tóyìn Kọ́ládé, kẹrẹkẹrẹ ó kàn mí o. Ògo táyé ló pé kó lè búyọ lára mi, kẹrẹkẹrẹ ó kàn mí o. Mami, pé mọ̀ wáyé òyà o. Mímọ̀ wáyé òsá o. Mímọ̀ wáyé òyà o. Àjọ òmò bẹ̀ o. Mímọ̀ wáyé òyà o. Mímọ̀ wáyé òsá o. Mímọ̀ wáyé òyà o. Àjọ òmò bẹ̀ o. Ẹni tó bá rí ṣe nínú ẹbí, Ìlàjẹ máa ń pè wọ́n ní orúkọ kan, odidi ọmọ. Odidi ọmọ. Sake Káyọ̀dé ọmọ Fárétán, odidi ọmọ. Máa mi Tóyìn Kọ́ládé, odidi ọmọ. Ó wọ́n ṣe o. Máa mi odidi ọmọ ní Tóyìn Kọ́ládé, màmá mi. Ṣẹ́rí, ayé òfẹ́ tó dáa.
Inú níbí ni ọkọ̀ tẹ̀ mọ̀ wá wù. Màmá. Bẹ́ẹ̀ bá fójoojúmọ́ dọ̀bálẹ̀ rábàbà níwájú ẹni. Kò ní kó má rojọ́ ẹ̀ lẹ́yìn. Wá lọ sọ fún wípé Tóyìn Kọ́lá dá fún wọn lọ́wọ́, wá jẹun, wá mú, wá tún lọ ṣọ̀tẹ̀ lẹ́yìn. Kò sóhun tán lè ṣe sí i. Odidi ọmọ rẹ̀ o, odidi ọmọ. Ayẹyẹ wa o, odidi ọmọ o, odidi ọmọ o, odidi ọmọ. Aráyé wa odidi ọmọ. Ẹ̀dìdé ọmọ ogun gbàlà, gbé orúkọ Jésù ga. Ọjọ́ làtà nílò ní tí Michael Balógun wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.